Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá. Welcome to ẹ̀kọ́ èdè Yorùbá. Inú mi dùn láti rí gbogbo yín ní òní, gbogbo ọmọlúàbí Yorùbá. Lónìí, a ó kọ́ nípa kíkí. Today we'll be learning how to greet in Yoruba. Welcome. Hi kids, don't forget to like, subscribe and share the video. Thank you. Ẹ ṣé gidi gan. Thank you. Ní àkọ́kọ́, a ó kọ́ nípa àkókò ọjọ́. Firstly, we will talk about the time of day. The time of day as in morning, afternoon, and night time. Àárọ̀, àárọ̀, which means morning. Àárọ̀ means morning. Àárọ̀ means morning. Àárọ̀ means morning. Ọ̀sán, afternoon. Ọ̀sán, afternoon. Ìrọ̀lẹ́, evening. Ìrọ̀lẹ́, evening. Alẹ́, night. Alẹ́, night. Alẹ́, night. Ní ilẹ̀ Yorùbá, tí a bá ti fẹ́ kí ẹnikẹ́ni tó bá jẹ́ àgbàlagbà, a ó wí pé ẹ, ẹ. Tàbí tó bá jẹ́ ọmọdé tàbí ọ̀rẹ́ ẹni, a ó máa sọ pé o. In Yoruba land, when we want to greet, we use pronouns ẹ for adults, elderly, while we use o for our peer groups and our friends. Tí a bá ti fẹ́ kí àgbàlagbà ní ilẹ̀ Yorùbá, a ó máa ní ẹ, ẹ káàárọ̀, ẹ, ẹ káàárọ̀. Tá a bá fẹ́ wá kí ọ̀rẹ́ wa tàbí ẹlẹgbẹ́ wa, a ó máa ní o, o káàárọ̀, o káàsán. Kíkí ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá. Greeting is very important in Yoruba land. Kíkí ṣe pàtàkì. A fi ń bọ̀wọ̀ fún àwọn ènìyàn. We use it to show respect and honor. Greetings are very important in Yoruba land. Tí a bá fẹ́ kí àgbàlagbà gẹ́gẹ́ bí ọmọdékùnrin, as a boy, you want to greet an elder, a parent, someone older than you in Yoruba land. You prostrate on the floor. A máa ń dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Tá a bá fẹ́ kí àwọn òbí wa, tá a bá fẹ́ kí àgbàlagbà, tá a bá fẹ́ kí ẹni tó jù wá lọ, a máa ń dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. As men, we prostrate on the floor. We prostrate on the floor. Ọkùnrin á máa tẹríba. Boys will bow their heads in respect while greeting an adult, an elderly person, someone older than you. Ọkùnrin á máa tẹríba láti máa kí àgbà. Ọkùnrin á máa tẹríba láti máa kí àgbàlagbà. Obìnrin á máa kúnlẹ̀ tó bá ti fẹ́ kí àgbàlagbà. Obìnrin á máa kúnlẹ̀ tó bá ti fẹ́ kí àgbàlagbà, which means girls kneel down to greet elders. Girls kneel down to greet adults. Girls kneel down to greet those that are older than them. You kneel down to greet as a girl in Yoruba land. Ní ilẹ̀ Yorùbá, obìnrin á máa kúnlẹ̀ láti máa kí àgbàlagbà, láti máa kí àwọn òbí rẹ̀.
If you want to greet your parents, you kneel down as a girl. Tí a bá fẹ́ kí ọ̀rẹ́ wa, when we want to greet our friends, our acquaintances, when we want to greet our friends, a máa sọ pé ó, a ní láti kúnlẹ̀ tàbí láti tẹríba tàbí láti dọ̀bálẹ̀. When we are greeting our friends, we don't need to kneel down, we don't need to bow our heads, neither do we need to prostrate on the floor. We can shake hands with our friends, we can wave at our friends. A lè juwọ́ sí àwọn ọ̀rẹ́ wa, a lè rẹ́rìn-ín pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa. A nílò láti kúnlẹ̀ tàbí láti dọ̀bálẹ̀ tá a bá fẹ́ kí àwọn ọ̀rẹ́ wa. Ẹ jẹ́ kí a ṣe ìdánwò ráńpẹ́ kan. Àkókò ọjọ́ wo ni èyí? What time of day is this? It is morning. What time of day is this? Àkókò ọjọ́ wo ni èyí? This is afternoon. Ọ̀sán. Ọ̀sán. Àkókò ọjọ́ wo ni èyí? Ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́. That is evening. Ìrọ̀lẹ́. Evening. Àkókò ọjọ́ wo wá ni èyí? What time of day is this? Night. Alẹ́. Night. Alẹ́. Night. Alẹ́. Ó káre. Well done. Obìnrin á máa kúnlẹ̀. Obìnrin á máa kúnlẹ̀ kí àgbàlagbà. Ọkùnrin á máa dọ̀bálẹ̀. Ọkùnrin á máa dọ̀bálẹ̀ kí àgbà. Ọkùnrin á tún máa ṣe kí ni? Á tún máa tẹríba. Ọkùnrin á máa tẹríba. Ọkùnrin á máa dọ̀bálẹ̀. Ọkùnrin á máa tẹríba. Obìnrin á máa kúnlẹ̀. Ó káre ọmọlúàbí èdè Yorùbá. Ó káre, well done. Ó káre, well done. Mo lérò wípé a ti rí nǹkan kọ́ ní ọjọ́ tòní. Ó tún di ọjọ́ míì, ọjọ́ re. Ó dàbọ̀. Bye bye. Ó dàbọ̀. Bye bye.